Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó fẹ́ ṣe coronation. Á jẹ́ kí n gbé gbogbo ẹ̀ pọ̀. Mo yìí ń bọ̀ fún wọn náà lọ sanwó ẹ̀. Ṣe ló lórí burúkú ni yín ni? Ẹ jẹ gbèsè, ṣé dandan ló fi ń ṣe big girl ni? Tó bá mọ̀ pé olówó gold, ó dẹ̀ lọ ló lẹ̀kẹ̀ lọ lé kóra náà. Ẹ̀yin olóṣì, I must lo gbàlágídí. Ẹ jẹ́ kí n pẹ́ nìyẹn. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pẹ́ nìyẹn. Kẹfẹ́ tí yín gbọ́, because èmi ò fẹ́ máa rojọ́ pé wọ́n sọ pé ó sọ pé. Ẹ jẹ́ kí n pè. Tí ò bá dẹ́ni lọ́ọ̀kì, tí ò bá gbé fóònù mi, tí mọ́dún ti máa ṣe show adẹ́ pé a pé best caller ṣe rí à ń pè sí kò gbé fóònù. Ọlọ́mọ ayẹ kiri wọn kọjá wọn.
Hello.
Ah, ìyá mi, Ọlọ́run yọ yín o. Mo ti sọ pé mo ti ń pè ẹ́ gbé fóònù, máa bọ́ sórí case mi nì. Ṣé wàá òkè? Mo ti wà lórí live.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ wà níbi tẹ́ ti lè sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ayé ló ń gbọ́ yín. Tẹ́ bá fẹ́ dárúkọ, ẹ dárúkọ ẹni náà kí gbogbo ayé lè mọ ẹni tẹ́ ń sọ, because mi mọ̀ bí ẹ̀ ń wò mí láti bẹ̀rẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ gbé fídíò ẹni yẹn, èèyàn kan pè mí pé ẹni yẹn ti sanwó yín, ipe kò jẹ yín lówó, ipe kí n má gbé fídíò yẹn. Èmi dẹ̀ jẹ́yàn kan, mo máa ń consider èèyàn. Mo dẹ̀ mú fídíò yẹn wálẹ̀. Ṣóyè yín? Bọ̀ àná, àǹtí kìíní wá pè mí pé à wọ́n wá ṣàlàyé fún mi pé wọn ò tí ì sanwó yín o, ìpè rọlọ́pàá. Mo wá wò pé ok, tó bá yẹ pé rọlọ́ pa mọ́ ẹnìyẹn, tẹ́yìn bá sọ̀rọ̀ ńsìn, tẹ́nìyẹn bá sọ pé wọ́n san òun sanwó, kóun náà wá sórí íńtánẹ́ẹ̀tì ká mọ ẹni tó ń parọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
So mo wà lórí TikTok, mo wà lórí Facebook, mo wà lórí YouTube, mo wà lórí Instagram. Ẹ ṣàlàyé bó ṣe jẹ́, ẹ má parọ́ o.
Kò sí rọ́nà ọ̀rọ̀ mi.
Gbogbo mo dẹ̀ ti rí gbogbo evidence tẹ send sí mi, èmi náà bá yín post ẹ̀ tẹ bá sọ̀rọ̀ tán. So ẹ bá wa ṣàlàyé kí gbogbo ayé gbọ́ yín, ká tó wá mọ nǹkan tá fẹ́ sọ lórí ẹ̀yin olórí burúkú ọmọ London tẹ́ ẹ̀ mọ̀jú kẹ́ máa jẹ́ gbèsè gold lọ. Ṣé dandan lọ́ fi ń ṣe party ni? Ó yẹ sọ, gbogbo ayé ń gbọ́ yín.
Ok. Orúkọ mi òun ni Ajá Medina. Mo ń gbé ní Ireland. Gold ni mo dẹ̀ ń tà.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sí mic.
Hello, gbogbo ilé, mo kílé o. Ajá Medina ní sọ̀rọ̀ láti Ireland. Oníbàárà mi tó ra góòlù lọ́wọ́ mi.
Ẹ má pe oníbàárà, ẹ dárúkọ o, ẹ dárúkọ kóhun náà lé.
Àìná Pound Ajara òun lorúkọ ẹ̀, ń gbé ní Coventry. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bag and shoe ni máa ń rà lọ́wọ́ mi. So kí n tó introduce ẹ̀ sí gold, òun náà ló dẹ̀ sunkún wá bá mi wípé à òun ń ṣiṣẹ́, òun ò ní saving. Mo ní máa ra gold díẹ̀díẹ̀. Èmi ni mo fi ọ̀nà góòlù mọ́ ló fi di ẹni tí ń ra gold lọ́wọ́ mi. Tó bá dẹ̀ rà, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ góòlù yìí títà, tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ góòlù yìí títà fún, kò jẹ́ gbèsè. Ìgbà tó dẹ̀ ń sanwó, 2020 ló bẹ̀rẹ̀ sí ra gold o. Ní 2020 ló di ẹni tí ń ra gold. Mo dẹ̀ ń tà fún, ń sanwó, mo ń tajà fún, ń sanwó. Ìgbà tó yá tán, ó bẹ̀rẹ̀ láti orí small small earring ni. Ìgbà tó yá tán, ó bẹ̀rẹ̀ sí ra àwọn set. So tó bá ra àwọn set yẹn, yóò ní à òun fẹ́ lọ ṣe photoshoot, kí n send ẹ̀ sóhun, kí n jọ òun ti book photoshoot ní ọ̀dọ̀ àwọn ọmọ ìbejì tán wà ní London. Bá a ṣe jọ ń ṣiṣẹ́ nìyẹn. So tí wọ́n bá gbé fún, a máa sanwó. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ gbèsè yìí, 1,000 ní máa ń fún mi, €1,000 ní máa ń fún mi lóṣooṣù. Ìgbà tó san bí ẹ̀mí èlò kan, ó ní agbára àwọn ò ká mọ́, ó já wá sí 750. 750 là ń lọ pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ tún wá ní pé agbára àwọn ò tún lè ká 750, kó tó já wá sí 500. So ó dẹ̀ ti àwọn gbèsè kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tá a ti ń bá bọ̀ látọdún yẹn. So ìgbà tó wá di 2023 tó fẹ́ ṣe party, 40th party ẹ̀, òun ló wá ń sọ fún mi wípé nínú voice kan tí mo send sí, ibẹ̀ ló ti ń bẹ̀ mí wípé, "Alájà, ẹ má dojú tì mí, ẹ ti ń help mi látọdúnmọdún, ẹ dákun, party òun ló dé yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ daṣọ àṣírí bò mí."
Mo wá ń sọ fún wípé 11,000 kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ o, because owó yẹn pọ̀ jù.
Ẹ dúró, ẹ dúró, alájà.
Yes ma.
Ṣàbẹ̀ pé èmi ò ní rẹ́jọ́ tẹ́ ti jẹ̀bi kí n má dà yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tẹ́ ti ń ta gold fún.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti jẹ yín ní £11,000, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tún wá ta gbèsè míì fún. Ṣófògùn bá yín sọ̀rọ̀ ni?
No, èyí tó fẹ́ fi ṣe birthday yẹn, mo wá ń sọ fún wípé mi ò ní tàwìn.
Mi tí get ẹ. Ẹ dúró. So ó ti jẹ yín ní 11,000 kó tó ní kẹta gbèsè owó birthday fóun.
Bẹ́ẹ̀ ni mà.
Kí lẹ wò tẹ́ fi jẹ́ kéèyàn jẹ yín ní 11,000, alájà?
Nítorí pé àtijọ́ fix owó wípé ó máa máa san iye báyìí báyìí lóṣooṣù. Ó dẹ̀ fẹ́, ó dẹ̀ tún fi ń save owó ni ṣẹ̀gẹ́ kankan.
Ẹ bọ̀ tìgbà tẹ́ rí pé kò san mọ́ tó fi pé 11,000.
No, ẹ má ẹ ti get.
Ok, ẹ má sọ̀rọ̀.
Ó ń san owó yẹn bọ̀ ló wá di wípé ńgbà tí party ẹ̀ fẹ́ dé, tí party ẹ̀ ń bọ̀ lọ́nà, ó lóun ò ní ní agbára àti san owó yẹn mọ́, nítorí pé mo sọ pé mi ì fẹ́ tà àwọn fún ti party. Ó wá ní òkè, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, 500 tóun máa san lóṣooṣù yẹn, òun ò ní lè fún mi, òun ò kúkú fi ṣe ti party. Yes.
So ìtorí ẹ̀ ni kò ṣe sọ 500 yẹn mọ́.
Yẹn mọ́.
Ok.
Yes.
Ó yẹ máa sọ lọ.
A pause lérò 500 yẹn, kò san mọ́. Mo fi fún ní time wípé kó fi gather owó fún gbogbo expensive tó fẹ́ ṣe fún party, but gold ti party yẹn, àdéhùn èmi àti ẹ̀ ní wípé mi ì ta àwìn fún, ó máa ra iṣẹ́ yẹn fúnra lọ́nà ọ̀tọ̀ ni. Ṣẹ̀gẹ́ kankan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo wá tó wá di àsìkò party yẹn, mo wá iṣẹ́ tó wá choose, mo calculate iṣẹ́ yẹn, 6,095 ni nígbà yẹn. Ó dẹ̀ kọ́kọ́ fún mi ní €200, ó wá fún mi ní náírà 2 million náírà yẹn. Ọ̀dọ̀ ẹni tí mo gbé gba euro, òun fi ṣí owó €2,547 fún mi. Lẹ́yìn yẹn, wá fún mi ní 1,500. So gbogbo owó yẹn lẹ́nu kan nígbà nínú owó 6,000 yẹn, bó ṣe sanwó yẹn ni ó san 2,000 kan, ó san 2,500 kan, ó san 200 kan, ó san 1,500 kan. Lẹ́yìn èyí, ó tún wá san 200 kan. So owó yẹn wá ń kù 1,648.
Nínú owó tí birthday tó jẹ yín.
Nínú owó tí birthday tó jẹ.
So ó kù 1,648.
Bẹ́ẹ̀ ni.
Nínú 6,000 gold tó rà.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ máa sọ lọ. Èló dẹ̀ ní owó tó wà nílẹ̀ tẹ́lẹ̀ tó yìí jẹ yín?
11,623 ló wà nílẹ̀ tá pọ́s.
Tó jẹ yín tẹ pọ́s ìtòkó fẹ́ ṣe birthday.
Yes.
Ok, ẹ máa sọ lọ.
So ìgbà tí birthday yẹn wá dé tán, ó wá ń bẹ̀ mí ní pé kí n jọ̀ọ́, òun ò ní agbára láti san 1,648 tó kù yẹn, ní pé kí n jẹ́ kóun lò fún party, lẹ́yìn party òun wá san owó yẹn fún
Ìyẹn 1,000 tó kù nínú.
Bẹ́ẹ̀ ni mà.
Tó kù nínú owó.
6,000, bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi, ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni yà. So gẹ́gẹ́ bí ẹni tó jì súnmọ́ mi, èmi náà fi ṣírò ara wò pé ẹni tó ra nǹkan 6,000 tó dẹ̀ sanwó títí ó kù 1,600, mo gbé fún un kó má jẹ́ pé èmi ni mi ò ní jẹ́ kí oríṣẹ́ lò. Mo sáà gbé fún un, but ó promise mi wípé lẹ́yìn party òun máa fún mi ní owó yẹn. Mo ní okay, mo understand. Ìgbà tí ó ṣe party tán ni mo wá ń sọ fún un pé mi ò tí àti ìbẹ̀rẹ̀ €500 yìí. Mo ní kó kọ́kọ́ clear 1,648.
Tó kù lówó ti birthday party tó rà.
Yà.
Bẹ́ẹ̀ ni.
Owó kan dẹ̀ wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ó gba detí kan lọ́wọ́ mi, handmade kan lọ́wọ́ mi, tí ó rà. Ó ní pé òun dúró fún ọ̀rẹ́ òun kan ní Manchester. Ọ̀rẹ́ yẹn ò sanwó. Ọ̀rọ̀ yẹn dìjà láàrin èmi àti ẹ̀. Òun ló wá ń sọ fún mi wípé òun lòun máa padà sanwó yẹn. Ó wá sanwó yẹn kú, owó yẹn kú 121. Mo wá ń sọ fún pé ṣé kí n add owó yẹn mọ́ owó 1,648? Ó ní bẹ́ẹ̀ ni. Mo wá add ẹ̀ mọ́. Ìgbà tí màá add €121 yẹn mọ́, owó yẹn padà di 1,769.
Owó tẹ̀dẹ̀ ń sọ yìí, ó yàtọ̀ sí 11,000 tó yìí ń jẹ.
Ó yàtọ̀.
11,000 yẹn. Ó lóun dúró fọ̀rẹ́ kan ní mi ìmọ̀ bóyá pupa lọ̀rẹ́ náà, dúdú lọ̀rẹ́ náà, mi ò.
So ẹ̀yin ò bọ́rẹ̀ yẹn sọ̀rọ̀?
Mi ò. Mo sọ pé ìgbà tí ọ̀rẹ́ yẹn ò sọ, mo ní fún mi ní nọ́mbà ọ̀rẹ́ yẹn. Ó ní no, alájà, òun lè fún yín nọ́mbà ọ̀rẹ́ ní pé ṣe bóun lòun sáà dúró kí má wọ́ọ́ lòun máa clear owó yẹn. Ó dẹ̀ clear owó yẹn títí owó yẹn kù €121. Mo wá ní okay, owó yẹn ti kéré jù, jẹ́ kí n add ẹ̀ mọ́ owó tó kúkú wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, kí n add ẹ̀ mọ́. Mo wá add ẹ̀ mọ́. So mo wá sọ fún nísìnyí pé owó tó bá fún mi nísìnyí 1,769. A dẹ̀ agree. Ó dẹ̀ ní pé òun fẹ́ gbọ́ owó kan ní ọ̀dọ̀ boyfriend òun tanjọ́ wọn ya fọ́tò kiri. So mo wá ń sọ pé, ah, ó gbowó iṣẹ́ ni, ó ṣiṣẹ́ ni. Ó ní ẹ ó promise òun ní owó kan. Mo wá ní okay, bá sọ̀rọ̀ kó gbowó fún mi ká clear bill ti party yẹn ká tó bẹ̀rẹ̀ sí sórí tóṣooṣù. Gbogbo ọ̀rọ̀ yẹn là ń sọ lọ. Ó wá, mo wá ní okay, Àyìnà, tí o ò bá rí owó san, mo dá iṣẹ́ padà. Ibi tí ó gbé tutọ́ sókè tó fojú gbà yín pé kí ni mo mean? Wọ́n ní ẹ tí yóò bá rí owó san yẹn máa ń dá.
Kó dá gold padà bí wọ́n á dẹ̀ ta fẹ́ lómi, bẹ́ẹ̀ ni.
Kò ní mí ní ló bá kọ̀. Àkọ́kọ́ náà, ó kọ́kọ́ ní okay, àwọn ń pé council fẹ́ wá tún ilé ọ̀dọ̀ òun ṣe. Àwọn iṣẹ́ yẹn wà ní ọ̀dọ̀ ọmọọba, ìyẹn boyfriend ẹ̀ ní London. Mo wá ní okay. Ó ní òun kó gbogbo gold tòun fún boyfriend òun, ní pé kò sí lọ́dọ̀ tòun ní Coventry. Mo wá ní okay, kò sí wàhálà, ṣé kí n pàdé ẹ̀ ní London kí n gba iṣẹ́ yẹn? Ẹ̀ẹ̀mejì ni mo book flight tí ọmọ yóò meet up.
Tẹ lọ sí London?
Mo book flight àkọ́kọ́, mo ní jẹ́ ká ọjọ́ wo la máa pàdé.
Kẹ lè gba gold ẹ̀, torí tó bá sọ pé òun post ẹ̀, ó lè má post ẹ̀, kó sọ pé ó sọnù.
Nǹkan tó fà á tí mo fẹ́ fi wá fúnra mi nìyẹn. Ó wá kọ̀, kò gbé fóònù mi títí títí, mi ò rí bẹ́ẹ̀, mi ò rí London lọ. Èkejì, mo fẹ́ book flight, mo wá báyà kan sọ̀rọ̀ ní London wípé, ah, àbọ̀ lọ bá mi gba iṣẹ́ yìí. Wàláì, ẹnìyẹn torí mi fi ṣẹlẹ̀, kò lọ bí iṣẹ́ ń jọ yẹn. Àárí ọmọdé yìí kò wá, àdẹ̀ rí boyfriend kankan. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Mo ti wá rí wípé ó ti wá bẹ̀rẹ̀ sí yí mi po. Mo wá fẹjọ́ ẹ̀sùn yàn kan ní London tán mọ ọkọ ẹ̀ ní pé ẹjẹ́ àpò ẹ̀ bá mi bẹ̀, nítorí pé ìdí tí mo fi rányàn sí ọkọ ẹ̀ ni wípé ó ti involve ọkọ ẹ̀ mọ́ wípé ọ̀dọ̀ ọkọ òun ni gold.
Gold wà, bẹ́ẹ̀ ni. So nǹkan tẹ́ ṣe involve ọkọ ẹ̀ ní.
Bá bí tí mo ti gbé ju ẹ̀yàn ọkọ mọ́ problem yẹn ni pé kákúkú bá ọkọ sọ̀rọ̀, tó gold bá wà lọ́dọ̀ ọkọ, ká gba iṣẹ́ yẹn, ká wá ṣe ìṣirò, ká balance ẹ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni, á dẹ̀ jẹ́ pé tẹ́ bá gba iṣẹ́ 6,000 yẹn, gbogbo owó tó jẹ yóò ní ju bíi 5,000 lọ mọ́.
Yóò dáa fún yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So bí wọ́n ṣe lọ bá ọkọ nìyẹn. Ọkọ wa ń sọ wípé ìyàwó òun lòun ò jẹ mí ní owó. Ah, wọ́n ní Àyìnà ò lè wojú mi kó sọ fún mi pé òun ò jẹ mí lówó náà. Ibi tínú gbé àbí nìyẹn. Gbà tó máa fi pè mí, ó ní àyàwó ni mo ní tí mo lọ fi bá ọkọ tòun, tí mo wá ń ṣàlàyé fún boyfriend tòun nípa gold. Mo ní ṣèbí nítorí pé o ní ọ̀dọ̀ ẹ̀ ló wà, ó dẹ̀ ń yí mi pé òun fẹ́ kí n gba gold yẹn padà. So ọkọ yẹn wá ń fún ẹni tí mo rán lọ́ba, bọ̀bọ́ tí mo rán lọ́ba, ọkọ yẹn wá ń fún bọ̀bọ́ yẹn lésì wípé ẹ jẹ́ sọ fàlájà kó sọ àgbéjẹmọ́wọ́ bí ò síbẹ̀, àwọn ò ṣe kinní yẹn fún un.
Kí ló mì nípa òun á ṣe kinní yẹn fún yín?
I don't know the meaning of kinní yẹn.
Ta ló sọ pé òun máa ṣe kinní yẹn fún yín?
Mo wá ń béèrè lọ́dọ̀ bọ̀bọ́ yẹn padà wípé ẹ sà, ìgbà tí mo tẹ̀ kọ́kọ́ fi píṣọ̀ wọn ran bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn bí mi léèrè wípé, alájà, ń bolẹ̀ ti gbé ṣàgbákò àwọn èèyàn yìí? Mo ní ẹ kọ́kọ́ ni mo mọ̀, mi ìmọ̀kọ́ láti ibì kankan, ìyàwó ni mo mọ̀. Ah, bọ̀bọ́ yẹn wá ń sọ fún mi wípé, alájà, ẹ wo, ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ má béèrè anything mọ́, nítorí pé ihun tẹ́ ẹ gbé dání, àwọn eléyìí ò ní tìjú láti bà gbogbo nǹkan jẹ́. Mo bá ní, à, ẹ̀yin tí mo fọkàn tán pé kẹ́ bá mi sẹ́tọ̀, ẹ tún dẹ́rù bà mí. Ibi tẹ́rù ti gbé bẹ̀rẹ̀ sí bà mí nìyẹn. Mo wá dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Bọ̀bọ́ yìí ní kí n má sọ anything, nítorí wọ́n náà wọ́n máa ju nǹkan burúkú sínú àdírẹ́sì mi, àwọn máa ṣe.
Àbó lórí burúkú ni wọ́n ń ju nǹkan burúkú ló ń jẹ gbèsè. Àbáyé wọn fẹ́ bàjẹ́.
Máa gọ́ọ̀nù mi.
Wọ́n máa gọ́ọ̀nù ta ni? Ṣé torí ẹ̀lẹ́yìn náà ṣe wá dákẹ́ látijọ́ yìí?
Ẹ̀yin ò máa lè ta gold kẹ. Ẹ̀yin ilé ń tajà, ẹ̀yin ilé ń tajà. Ẹ rẹ pé wèrè lọ fi wo wèrè táná fẹ́ bọ́ọ̀nù àwọn wèrè méjì náà dà. Ọjọ́ bá jẹ́ ń ṣe ìdí ẹ̀ fún wọn. Ṣé torí ẹ̀ lẹ ṣe wá dákẹ́ láti 2003?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù ń bà yín. Oh my God! Ṣé pé lórí burúkú làwọn èèyàn yìí ṣá? Ẹ jẹ gbèsè, ẹ tún máa dẹ́rù bàyàn. Abẹ́ ẹ̀gbọ́n ni gbogbo yín. Ẹ jẹ yàn gbèsè, ẹ sọ pé ẹ máa bọ́ọ̀nù ẹ̀, ẹ máa send nǹkan sí àdírẹ́sì ẹ̀. Ìyá ṣó ti ẹ ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ dé lu yìí ni? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ẹ ń ṣe Nàìjíríà, ọmọ ìlú wo ni?
Ọmọ Kútọ̀nù.
Ọmọ Kútọ̀nù. Kútọ̀nù ní pààrà Ògùn. Ìyá mi, ẹ lọ pé wọ́n pátán bá sanwó yín. Wọ́n ní pààrà Ògùn. Ọmọ Kútọ̀nù ní.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan wá halẹ̀ mọ́ Káyọ̀dé yín. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ dúró ná.
Now.
So ìtorí pé wọ́n dẹ́rù bà yín, ẹ̀yin náà wá sọ̀rọ̀ látijọ́ yìí. Ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń gba gbèsè kiri, tẹ̀ ń halẹ̀, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Àwọn family ara ṣó ó gba gbèsè almost 15,000. Ọkọ ẹ tí wọ́n sọ pé òun máa ju nǹkan sílé ẹ, tẹ̀ wá ju nǹkan sílé tèmi. Ìyá mi, bí ẹ̀wà expose ni torí mo ti rí pálá jáde. Ṣẹ́rí tẹ́nì kankan bá post anything sílé yín, ṣẹ́rí bí kinní yẹn ṣe ń bọ̀?
Bẹ́ẹ̀ni.
Kò bá wà nínú ilé yín, kọ́ mu nínú ilé yín. Sis, àǹtí mi, ibi báyìí, ìlú òyìnbó ló ń pè bí. Ṣe fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ìlú òyìnbó ló ń pè bí. Tó bá jù sínú ilé yín, investigation wí, wọ́n máa sọ bó ṣe dénú ilé, ta ló post ẹ̀, bó ṣe gbé wá. Sis, kó wá jẹ́ pé nìyẹn wá gan, ó jù through letter box ni. Ṣé rí, ó ń pè nǹkan kan ní forensic. Wọ́n á mọwọ́ tó mu dání, kọ́wọ́ yẹn tó mu dání. Ìyá mi, ẹ gbàgbé. Ṣé rí, ká ní Nàìjíríà ó lè ṣẹlẹ̀. Ṣé rí, nílùú òyìnbó táwa yìí, wọn ò tí ì bí ìyá ẹnì kọ́kọ́ dá.
I know.
Kí tẹ wá dákẹ́?
Ẹ wọ́n ní ẹ mọ̀ bọ̀bọ́ tó pè mí yẹn, ó bá mi sọ̀rọ̀ oríṣiríṣi, mo kàn keep quiet ní.
Alájà, Ta ló sọ fún yín pé bọ̀bọ́ yẹn gò ń ṣọ̀rẹ́ wọn tó mọ̀ọ́mọ̀ ń dẹ́rù báyìí?
Nífì.
Ebi ò máa trust èèyàn kankan, alájà.
Bẹ́ẹ̀ni.
Alájà, ẹ má trust èèyàn. Ṣé rí èèyàn tẹ́ pè léèyàn gan, òun ló lórí burúkú. Ṣé ẹ pé tó pè yín, tó sọ̀rọ̀ fún yín yẹn, tó ń dẹ́rù báyìí, tó sọ pé kẹ́ má súnmọ́ wọn, kẹ́ má sọ̀rọ̀, wọ́n lè jọ plan ẹ̀. Alájà, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Òótọ́ ni. So ibi tí mo wá dákẹ́, mo wá ń bí Ọlọ́run ní pé tó bá tásìkò tí máa sọ̀rọ̀, Ọlọ́run fún mi sọ. Mo wá dákẹ́ láti 2023 yẹn dì sí ìgbà tí ọ̀rọ̀ ara ṣò wá jáde. Bí yàn kan ṣe bí nínú àwọn customer mi tí mo máa ń tajà fún, ṣẹ́rí tí àwọn yẹn bá àwọn tán súnmọ́ mi, gbogbo wọn ni mo sọ̀rọ̀ yẹn fún.
Àwọn èèyàn ti ń kọ́ nǹkan síbí. Ẹnìkan ti kọ́ síbí báyìí pé òun ti ń sọ fún yín pé kẹ́ sọ̀rọ̀ yín síta láti 3 years ago. Ó ní but ẹ wà very secretive. Àwọn èèyàn kan náà ti sọ pé ẹ like wàhálà rárá, ipò òun ti mọ̀ yín láti gba àtàyè ojú abẹ mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn kọ̀rọ̀ yín síbí, àwọn èèyàn mọ̀ yín. Alájà Mọ̀dínà lẹ́ ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, Alájà Mọ̀dínà.
Àwọn èèyàn kọ̀ síbí, wọ́n náà kì í ṣe oníjọ̀gbọ̀n. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ yẹn gangan, ẹ mọ̀, mi ì fẹ́ wá sórí social media rárá, mi ì fẹ́ wá torí gbogbo social media mọ́ pariwo, mi ì like. So bí ọ̀rọ̀ ojú abẹ, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ sáà hákò há yẹn, bó ṣe wá ṣẹlẹ̀, bí ẹni yẹn ṣe wá ní, "Ah, Alájà, is the right time for now to speak out, káyé máa gbọ́ mi." Mo wá ní, "Ah, ẹ̀rù ń bà mí, níbo ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí?" Ṣe mọ̀, ẹni yẹn wá lọ sọ fún Àbíkẹ́ ní pé Àbíkẹ́ máa ṣe show fún wọn.
Ìyáyé, ìyáyé.
Ẹ bẹ́ẹ̀ ni, AJ.
Ok, ẹni yẹn bá yín lọ sọ fún AJ, ok.
Bẹ́ẹ̀ ni, ẹni yẹn lọ bá mi sọ fún AJ.
Ok.
So ìgbà tí AJ gba gbogbo evidence lọ́wọ́ mi, wọ́n sá asá sọ̀rọ̀, but ìgbà tí AJ máa fi padà wá bá mi, wọ́n ní pé Alájà, wọ́n ní lady yẹn sọ wípé òun ò jẹ mí ní owó.
Nǹkan tó sọ fún mi náà nìyí, alájà. Èmi náà ṣe rántí pé mo ti gbé fídíò mi mọ̀ bí ẹ wò mí. Kò yé yín?
Mo rí yín, mo
Bó ṣe pè mí náà nìyẹn, wọ́n sọ pé kò jẹ yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sanwó. Ó ní àti wípé used gold ni mo máa ń tà. Mo wá rẹ́rìn-ín, mo ní tọ̀, mo dúpẹ́ fọlọ́run, èmi ò ní anything tí mo fẹ́ sọ.
Nǹkan tó sọ fún AJ ní àná tí wọ́n sọ fún mi náà sẹ́. Ẹ rí pé bí ṣe post fídíò yẹn ń jọ yẹn, èmi ò dẹ̀ tí bẹ́yìn sọ̀rọ̀. Èmi kàn rí lọ́dọ̀ àrà ni pé Kí n wá fi sọ̀rọ̀ fáwọn èèyàn. Lẹ́ni yẹn pè mí lónìí, ẹni yẹn ti sanwó. Mo ní tó bá sanwó, ọkàn mi dẹ̀ sọ fún mi o. Mo ní tó bá sanwó, mo ní jẹ́ kó bọ́ta kó wá challenge alájà yìí. Mo ní wọn lè bá sọ pé yàn gbé gold kó máa disgrace ẹ̀, kó dẹ̀ sọ pé ó sanwó. Ó ní kò fẹ́ dáhùn, ní pé kó máa sọ̀rọ̀ lọ, kò kí ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, owó tó máa san.
So ó wá AJ wá sọ fún mi wípé alájà, nǹkan tó sọ ní pé òun ti sanwó yín, òun ti ṣe gbá, òun ti ṣàwo, ní pé ó ní pé use gold mo máa ń tà, but AJ wá sọ fún wípé òun ò ẹ ní pé gold kankan òun ṣe use gold, ní pé ó pè é lò rà á. Ó pè é lò rà á, tó gbàgbé pé use gold kan ni wọ́n ń tà, àbíyàn kan ti wọ̀ rí, àbíyàn kan wọ̀ ṣe gbọ́ wọ́n wọ̀ lórí lọ́rùn wọn ló fi láìkẹ́ ló fẹ́ rà.
Ṣe ń gbọ́ alájà ẹ̀ mọ́ bọ́ ṣe máa ń ṣe ni, tó bá ti jẹ gbèsè tó ń fẹ́ sanwó lọ́mọ máa parọ́ oríṣiríṣi mọ́ gold.
Irọ́ orí, I know.
Ìwọ tó gba odindi 11,000, ó mọ̀ pé use gold nìyẹn ń tà ń gbà ẹ̀, máa sọ lọ.
So ó wá sọ gbogbo oríṣiríṣi. AJ wá padà sọ fún mi wípé èsì tóun fún nìyẹn, but nígbà tó wá sọ wípé òun ti sanwó, èyẹn ni òun ò mọ ọwọ́ tóun fẹ́ fi jẹ bèbí yẹn dẹ̀ yarí. So AJ wá ní pé òun máa pè mí padà. From then, ojú abẹ lórí TikTok, àwọn wá gbé ọ̀rọ̀ yẹn síta. So bí ọ̀rọ̀ yẹn ṣe cast, nígbà tí ojú abẹ gbọ́rọ̀ yẹn, ojú abẹ wá ní à alájà, gbogbo ìgbà tá a dẹ̀ máa ń sọ̀rọ̀, mi ò sọ fẹ́ anybody rí. Mo ọ̀rọ̀ yẹn mo sáfi sínú. So bí tí ojú abẹ ṣe bá mi jà yẹn pé níjọ́ tá bá rí bí níbí ń wọlé, ẹ̀yìn lògùn yẹn máa mú o, kò ní mú òun. Bí ojú abẹ ṣe pariwo síta nìyẹn tó gbé ọ̀rọ̀ yẹn síta. So gbogbo everybody bẹ́ẹ̀ sí gbọ́.
Ok, ṣé blogger lójú agbẹ yẹn?
Ẹ blogger lórí TikTok.
Ok, ó yẹ máa sọ lọ, mi mọ.
So àwọn náà gbé ọ̀rọ̀ yẹn síta náà wá pè mí wọlé lọ́jọ́ yẹn. Mo wá ṣàlàyé bí mo ṣe ń ṣàlàyé, mo ṣàlàyé fún everybody. So wọ́n wá try láti pe òun gangan, kò wá, ó lóun fẹ́ wá, but ìyàn kan sáà pè é lẹ́yìn. So ó wá ń sọ fẹ́ nìyẹn wípé òun ò jẹ mí lówó o, òun ò ní, òun ò jẹ.
Alájà, ṣe ní gbogbo evidence tó fi jẹ yín lówó yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa wá sí ibo ló ń gbé? Ṣé mọ ibi tó ń gbé?
Mi ò mọ ilé ẹ̀rí, ó ní Coventry lò, Coventry ni mo máa ń ní ilé ẹ̀.
Àdírẹ́sì tẹ́ ṣé kò ẹ post gold sí rí ni?
Ah, mo ní àdírẹ́sì ẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Ok, tẹ́ bá lẹ́ evidence Coventry yẹn, mi mọ̀ bí ẹ máa wá bá mi, a máa jọ lọ bẹ̀, a máa lọ fọlọ́pàá. So far tẹ́lẹ̀ evidence pò jẹ́ yín lówó, ọjà lẹ́tà fún. She needs to pay. She will pay. She will pay to the last kobo. She will pay. Ó jẹ́ yín lówó ni. Mo dẹ̀ máa gbé fọ́tò ẹ̀, máa gbé gbogbo nǹkan ẹ̀, gbogbo ayé ló máa rí. Ẹ lọ sọ́dọ̀ eye opener, ojoojúmọ́ la eye opener ń gbójú ẹ̀ síbẹ̀.
Ẹ eye opener wà lórí case yẹn tí, because eye opener ní padà sí case yẹn nísìnyí. So eye opener dẹ̀ ti pè ó block eye opener.
But ẹ dúró ná, kí ló dé tó fi sọ pé òun ò jẹ́ yín lówó? Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ náà?
Mi ò mọ̀. Ẹ bá rí nínú message kan tí mo send sí yín, ó ti accept ní pé òun máa máa sanwó lórí.
Mo gbọ́ message yẹn. Ó lóun máa san ní 500 fún yín, mo gbọ́.
Yes.
Ìgbà tó ṣe birthday yẹn gan, ẹ tún fún lóúnjẹ, ẹ fún lóúnjẹ £200.
Yóò dáa fún yẹn, rí gbogbo message yẹn.
Ẹni tó jẹ lówó tó tún fún ẹ lóúnjẹ.
Dáadáa dáadáa. So aláìmoore ni wọ́n, Ọlọ́run, aláìmoore ni wọ́n. Ó wá ń parọ́ kiri fáwọn èèyàn ní pé òun ti sanwó, òun ò jẹ gbèsè. Èmi ìmọ̀ ohun tó kì í láyà tó fi wá padà change, I don't know. Èyàn ló yà mí lẹ́nu bọ́. Ó sọ gbólóhùn kan o, ó ní àtijọ́ tóun ti ń fi àwo jẹun, kò fọmọ́ òun lọ́wọ́ rí, ní pé ta lè mi, òun ó jẹ́wọ́ ọmọ ìgbìrà fún èmi. Yes.
Ah, ṣọmọ Kútọ́nù lẹ́yìn méjèèjì ni?
No, ìgbìrà kọ́ ni Kútọ́nù o. We are not the same thing o.
Èwo ni gbìrà?
Ìgbìrà àwọn bí Kogi.
Ó máa jẹ́wọ́ gbìrà fún yín. Oògùn tó níyẹn kò fi ṣe kó san gbèsè, ó fẹ́ fi máa ṣèkà ni.
Àwọn Kogi ni o, Kogi.
Kó tẹ̀ wá jẹ́wọ́ ẹ̀fẹ́ mi. So ó jẹ́wọ́ yẹn, mo dẹ̀ wà disappointed lọ́wọ́ ẹni tó pè tó sọ pé kò jẹ́wọ́ yẹn tí mo fi mú fídíò yẹn wálẹ̀. So ó jẹ yín lówó yẹn, Ọlọ́run á bí ẹjọ́ náà. Ṣé dandan lọ́ fi ń ṣe lọ́ṣe ń fagídí ló gbà ní? Àwọn dẹ̀lẹ́ máa rí party, just call my name, I will be there. Àwọn lè máa rí ní gbogbo party ayé. Ṣé dandan ni? Sórí burúkú yẹn lọ́ fi ń ṣe big girls ni.
Dá gold padà, kó dá gold.
Dá gold wọn padà náà. Ẹni yóò sọ pé wọn ò gba gold mọ́. Ó ti fi gold ṣe party, so why are you holding on to the gold? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú family, ó ti há. Why are Yoruba like this?
Táwa Yorùbá burú báyìí náà. Èèyàn tó bú ẹ láṣìírí, àṣírí bíbò màmá tà gan láyé yìí. Èèyàn tó bú ẹ láṣìírí, tí mọ́mì yìí ò bá fún ẹ ní gold yẹn ní time yẹn ńkọ́? Ayé ayẹyẹ ẹ̀ náà.
Pàdé mọ́, Ọlọ́run ọba ń gbọ́. Bá máa ń pín àánú lọ́fẹ̀ẹ́, àìná ò tún bá wọn rí àánú.
Ẹ sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, gbogbo èpè tẹ́ fẹ́ ṣẹ̀ fún ẹ máa gbéṣẹ́.
Àìná ò tún bá wọn rí àánú gbà mọ́.
Àmín Jésù.
Òṣì ló máa bá gbé, kò dẹ̀ ní rí oorun sùn.
Àbí?
Kò ní nísinmi o, kò ní ní.
Èló wà ní, èló ní gbogbo owó yín tó wà lọ́wọ́ ẹ̀ mà?
Gbogbo owó mi tó wà lọ́wọ́ ẹ̀ pátápátá, tá a bá dojú ẹ̀ délẹ̀, 13,309.
Ẹ gbà mí.
Euro.
Kí lè re alájà gan? Ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn kan wà tẹ́ ẹ bá sanwó tán, wọn ní kó gold fún yín. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ wo woman yìí, àwọn èèyàn ń kọ́ síbí bàbí ìkúkú mọ̀ wọ́n rí.
Látijọ́ tí mo ti ń ta gold, ìyẹn kan ò jẹ mí lówó rí. Gbogbo àwọn tán tí wọ́n máa ń ta irú gbèsè bẹ́ẹ̀ fún wa láì, wọ́n wà very loyal pẹ̀lú mi. Wọ́n tún máa ń ṣàdúrà fún mi ní wípé alájà ọlá yín làwọn fi kó nǹkan jọ. Àyìnà ò ní rí nǹkan kan kó jọ nílé ayé ẹ̀.
Àmín Jésù.
Òfo ló wálé ayé, òfo ni ó padà kú, kò ní rájẹ jẹun mọ́.
Àmín Jésù.
Kò ní rájẹ jẹun mọ́. Ṣé wàá rí gbogbo òṣì tó wá ń ṣe yẹn, yóò àwọn ọmọ ẹ̀gbọ́n padà ṣàgbákò òun ẹ̀.
Àmín Jésù.
Nítorí pé kò ro tọmọ kan tó ní, kò ro tọmọ kan tó ní, ó máa sọrí burúkú ni.
But ẹ dúró ná, kí ló táwọn èèyàn burú báyìí? Ẹ̀yin èèyàn, ẹni tó daṣọ àṣírí bò ẹ́, ó dẹ̀ wá ń sọ fún pé nǹkan tó máa fojú ẹ̀ rí. Ẹ wo obìnrin, ìsọ̀rọ̀ sí wọn gan, ẹ mọ̀ pé tí ò kí ń sọ̀rọ̀ ni. Àwọn èèyàn ti comment síbi ọ̀nà alájà tutù gan. Alájà, ṣé kí n sọ tòótọ́ fún yín? Alájà, ó ti ta gold yẹn ní bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa ra gold lọ́wọ́ yín, wọ́n á wá lọ pawn ẹ̀. Ah, sanwó yẹn o, ó máa sanwó yẹn o. Mi ń ṣọlọ́run o, ṣùgbọ́n wàá sanwó yẹn.
Tó bá tẹ̀ ń fi tó bá tẹ̀ òkè, tó bá tẹ̀ rí mi gẹ́gẹ́ bí olùbàṣírí yẹn tó ń fi oògùn gba nǹkan lọ́wọ́ mi, ṣèbó yẹ kó ṣe sálùbáríkà, kó rí wípé à mo ní aláàánú kan tó ju gbẹ̀yàn lọ.
Àbí ẹ tẹ̀ mọ nǹkan tó funny sí mi, alájà tó bá ń san 500 àbí 300 látijọ́ yìí, á ti sanwó ìdébì kan.
Wàláì, kò sí wàhálà, mí ní bá jiyàn kankan.
Kí ló téèyàn èèyàn burú báyìí?
Ó ní à ó lè fún ọ̀tá wọn alájà €200, mo ní mo fẹ́ máa fún yín lóṣooṣù nígbà nítorí èmi ò ní ilé ayé yàn lára.
Ṣe ń gbọ́? Ṣe rí bàlájà yìí dẹ̀ ṣe ń sọ̀rọ̀? Èmi sọ lè ní ṣàṣà làwọn oní gold tó máa ń gba nǹkan yìí o. Tó bá ra gold ẹ, tó bá sanwó fún wọn, wọn tiẹ̀ nígbà kó máa sanwó ní 200. Ó ra gold 13, almost 14,000, ó fẹ́ máa sanwó 200. Kí lè rí àwọn oní gold gan? Mélòó làwọn people yìí rí lórí gold? Mo mọ gbogbo àwọn tó ń ta gold dáadáa, àwọn vendors mi. Èló ló ń rí lórí gold ọ̀hún? Bí £100. Ẹlòmíì kàn fẹ́ fi di owó mọ́lẹ̀ ni, ẹlòmíì kàn like business ni. Wàá wá ra gold almost 14 pound thousand láti 2 years ago. Kí ló dé? Ẹbẹ̀rẹ̀ ọlọ́ olórí burúkú yìí dẹ̀ la máa rí party every week. Ẹ wá sọ àwọn tẹ́jẹ́ lówó, ẹ sọ wọ́n di idiot. Ẹ̀yin lẹ máa náwó fọlọ́rin, ẹ̀yin ló máa rí party every week. Lẹ́sìn gbàgbé pé ẹ̀ tí sanwó gold. Ṣáyẹ yín fẹ́ bàjẹ́ ni? Ṣọ́ fi dandan lo gold ni? Ó máa sanwó yẹn o, ó máa sanwó yẹn. Bá dẹ̀ wọ́n yàn sí mi mọ́ o, ọ̀tá mi ò gbádùn. Ó máa sanwó yẹn o. Ẹ lọ sọ́dọ̀ ẹ open ẹ jọ, fọ́tò ẹ wà ń bẹ̀, fídíò ẹ wà ń bẹ̀. Ẹ má bẹ̀rù Ọlọ́run náà. Ó lè jẹ́ loan níyà ìgbà tó fi bẹ̀rẹ̀ business. Many of àwọn tó ń ta gold nílùú òyìnbó, loan lẹ́lòmíì ń gbà tó fi bẹ̀rẹ̀ business.
Ẹ sọ fún, ó ń parọ́ kiri, ó ní èmi fẹ́ settle pẹ̀lú òun behind closed door, àbí kí ni ń sọ lẹ́nu? Ọlọ́run ní jẹ́ ń settle pọ̀ láyìí náà tí ò bá sanwó mi tán. Kí ni mo fẹ́ fi settle? Kí ló fà á tí mo fẹ́ settle? Ó ń parọ́ ni o, ó parọ́, ó parọ́ ju nǹkan mi lọ. Mi ìrírú ẹ̀ rí. Gbogbo ohun tó ìjọ tọ́lọ́run pín irọ́, ìjọ yẹn lọ́lọ́run sì ṣẹ̀dẹ̀. Àná tó bá ní pé ilẹ̀ ṣú, ẹ sáré lọ wò ta, aago 12 ló lù.
Ó mà ṣe o.
Ó tún mọ bó ṣe máa ń manipulate yàn.
Ok, ẹ wo alájà yín sìn. Ṣé á wá di lọ́la, àwọn èèyàn máa fẹ́ rajà, ṣó máa ta fún wọn? Ẹ wá sọ pé ó burú. Nǹkan tí many of àwọn tó ń ta gold ṣe máa ń burú nìyí o. Wọ́n máa sọ wọ́n dẹjọ́ arìnlẹ̀ ni. Ẹni tó yáwó, tó gba loan, Tó fi ń bò yín láṣìírí. Woman yìí máa san lónìí padà sí. Ó dẹ̀ ń jẹ woman yìí lówó. Ẹ tún wá ń threaten ẹ̀. Ṣé ẹ bẹ̀rù Ọlọ́run ni? Ṣó lórí burúkú ni yín ni? Tẹ́ bá gbéná sórí gan, èèyàn kan ló máa bá yín sọ̀nà. Ẹ wá sọ pé ẹ máa rán egbògi olóró sínú ilé ẹ̀. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ tiẹ̀ bá mi send ẹ̀ síbí. Ẹ send ẹ̀ síbí.
Wá kó wá sọ tẹnu ẹ̀. Tó bá jẹ́ pé mo parọ́ mọ́, kó wojú mi kó sọ pé rọ́ mo.
Àbí ẹ bá mi dárúkọ ẹ̀, mo fẹ́ sọ fún.
Àìná Òrósùn, tí mo bá parọ́ mọ́.
Àìná Òrósùn, ṣé Òrósùn ní surname ẹ̀ ni? Ṣèbẹ́ lọ́mọ Kogi ni? Kí ni surname ẹ̀? Ká pè é ní surname ẹ̀, kọ́ lọ́ máa Google ẹ̀ fún wa.
Kíní ní jẹ́ Ajára Nasiru Muhammed lórúkọ ẹ̀.
Ajára Nasiru Muhammed, ṣé alias ẹ̀ ní Àìná Òrósùn?
Alias Àìná ni. Ajára Nasiru Muhammed ní jẹ́.
Báwo ló ṣe ń sùn náà? Ṣe fẹ́ gbọ́? Kí n jẹ́ gbèsè ₦50, ìrú máa bà mí. Òun ló máa wà lórí ìtòrí owó mi ni màá fi ra nǹkan mi. Ẹ̀rù máa bà mí ní báwo ni ẹ tó jẹ 14,000 ṣe ń sùn? Ó ti tà á ní sísì nǹkan tó wọ́n wọn ò tó wọ́n fẹ́ fi gọ̀ǹgọ̀ fà. Bọ́ máa sọ 200, àwọn lè máa rí tó mu. Bọ́ máa sọ 150, àwọn ló máa mu. Bọ́ máa sọ 3,000, àwọn ló máa mu. Olórí burúkú wọn, ẹ lè dénú ilé wọn kẹ́ mọ́mí. Ẹ lè mọ́mí kẹ́ drop cup. Wọ́n dọ̀tí ju, wọ́n rùn ju. Tẹ́ bá dénú ilé wọn, ẹ máa wò bí Èkó dùmọ̀tà. Ẹ máa oh, mo ti sọ fún yín, kò ṣe gbogbo ẹni tó wà ní UK ló wà òkè o. Fake life wọn pọ̀. Àwọn ọdẹ ló máa lọ sí gbogbo party, àwọn ló máa mú gbogbo aṣọ. Àìná, sanwó olówó, sanwó olówó tó ìyá ìmọ̀ sanwó fún bank. Alájà, báwo wá ní business yín sìn? Ṣé yín ṣe business yín?
Bẹ́ẹ̀ ni, mo ṣì ń ṣe business mi lọ.
Ó mà ṣe o. Ibo lẹ ti mọ̀?
Orí Facebook mo ti mọ̀.
So kò ṣe pé èèyàn ló mú yín mọ̀?
No, orí Facebook ni mo ti mọ̀. Ṣé mọ̀ wípé àwọn àbúrò òkú tán máa ń ta mọ́yàn. Gidi.
Olórí burúkú ni wọn. Tó bá ti rí pé ń ta gold ló máa ń ta mọ́ yín, kọ́ lè máa gba gbèsè ní.
Bẹ́ẹ̀ ni. Mi ò dẹ̀ mọ̀yàn kan mọ́, irọ́ ọ̀dà.
Ibi tẹ́ ti ṣe mistake nìyẹn. Ọ̀rẹ́ mi tó wà ní London tó ń ta gold yẹn, ìgbà tó yẹ àwọn èèyàn sọ pé strict ni. Tẹ́ bá dédé pé fẹ́ ra gold, kò ní dá yín lòun. Kó ṣe ti gbéraga alájà. Wọ́n ti jòun náà ń gbèsè bí wèrè. Ó ti learn the hard way. Ọ̀rẹ́ mi tó wà ní London, alájà, tẹ́ bá pé àìmọye èèyàn tí mo introduce sí, èmi gangan ni màá wá pè pé ọ̀rẹ́ gbé fóònù, mo ti ní kẹ́ni pé à ó ní BJ ní contest mi kọ́ dárúkọ ẹ̀mí kọ́ dé anybody no mi kò ṣòwò wọn ni mo nídìí.
Bẹ́ẹ̀ ni o.
Because alájà, ìtorí nǹkan báyìí ni wọ́n ti ṣó òun náà gbèsè tó jẹ́ ní London, wọ́n gbẹrù lórí ẹ̀, Ọlọ́run ló yọ.
Wọ́n rẹ́mi náà fàṣẹ nísìnyí, wọ́n ti rẹ́mi fàṣẹ, Ọlọ́run ni ò jẹ́ ń forí gbà. Ṣèbí wọ́n ti rẹ́mi fàṣẹ báyìí. Ó kàn jẹ́ pé nǹkan tí yẹn nífẹ̀ẹ́ sí láti máa ṣe ni.
Ẹ àwọn kan wà, àwọn kan like kan máa tajà ni.
Yà mo tún wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mò ń ginra, mò ń ginra nítorí àtẹ́lẹwọ́ mi ò tàn mí jẹ. Mo mọ̀ wípé mi tún padà débi tí mò ń lọ. Yà ní padà débi tí mò ń lọ. Òun ṣe tiẹ̀ ni, kò ṣe tọ́lọ́run. Àmọ́ ńjọ́ tí ẹ̀san ó bá dé, gbogbo ayé kan lọ mark date òní kalẹ̀, ẹ̀san ó padà ké lórí ẹ̀.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ̀san ó padà ké lórí ẹ̀, yóò ké lórí ẹ̀, yóò ké lórí gbogbo ohun tó bá tara ẹ̀ jáde.
Àìná Òrosùn.
Torí àwọn ẹni tán bí èmi wọn ṣàìdá.
Àìná Òrosùn, wo ọjọ́ kan tí alájà yìí bó ẹ láṣìírí. Ìjọ tó pé ọjọ́ birthday 40 yẹn, tí alájà ò bá kó gold fún ẹ, kí ló fẹ́ sọ? Alájà yìí bó ẹ láṣìírí, ó daṣọ àṣírí bò ẹ. Bó jẹ́ 200, bó jẹ́ 500, make sure pé owó ò tán, owó ò kù sọ́wọ́ ẹ, or else ó kàn lè rò bí pé ó ti lo kíní kan tó máa yẹ èpè kúrò lórí ẹ. Kò ṣe gbogbo èpè ló ń yẹ kúrò lórí èèyàn. San owó tó jẹ o.
Sister BJ.
Má.
Ẹ bá mi play ohùn tí mo fún yín lóhùn kan, ẹ bá mi play ohùn yẹn.
Ok.
Ẹ jọ̀ọ́, kí gbogbo ọmọ
Alájà, ẹ tún ohun yẹn send sí mi. Ṣé mo pé nǹkan tẹ send sí mi pọ̀? Ó yẹ ẹ drop kẹ tún send, máa play ẹ sí.
Mo lè wà báyìí, mo ń bọ̀ ń tún send báyìí.
Ẹ tún send kẹ wá hold on. Ok, máa lọ play ẹ fún yín sìn. Ń bọ̀, ẹ ṣáà dúró ká gbọ́ ohun yẹn o. Àwa pe best caller wọlé, gbogbo ẹ ní best caller bàbá wa dá sí. Mọ́mì mi Ọlábísí Àyìnkẹ́ Alóńgẹ́ nìyẹn.
Ó yá, ẹ play ohùn.
Gold tó ń lò ló ń lọ lọ́hùn yẹn. Mi ìgbọ́rí pọ́njẹ gbèsè ẹ̀yìn olórí burúkú. Ṣé dandan ni? Ọmọ 40 years old, ó fẹ́ máa lo gold táwọn ọmọ mi Ọlábísí ń lò. Ọmọ ọdún táwọn ti wà tó ti ń make owó.
Ẹ̀yin olórí burúkú. Ó dẹ̀ pọ́n mọ́ àwọn ọmọ London yẹn. Ó pọ́n mọ́ wọn. Ṣé gbogbo owó tó fi raṣọ lọ party tó bá ń da fọ́làjà ṣówó góòdò tí nítàn? Àwọn olóṣì. Àwọn ọmọ Nàìjíríà nìyẹn, pàǹdà wọn lọ́wọ́. Wọn bá yàn ṣe competition gold. Ṣé wọn look beautiful? Ṣé wọn look beautiful? Ẹ̀yin ọmọ London yìí náà ni. Ẹ̀yin olóṣì. Àwọn olóòórùn wọ́n máa rùn bí gbárù ni. Ẹ máa gbọ́ o.
Ṣe wà ṣàlàáfíà lẹ? Báwo ni iṣẹ́ ṣáà ti relax dáadáa? Ẹ pẹ̀lẹ́, ilé kú party. Ẹ wò ó, nǹkan tí mo fẹ́ sọ fún yín, mi ì mọ̀, I don't know, but mo just ní láti ṣàlàyé náà ní kò yé yín. Mi ì mọ bí mo ṣe fẹ́ ṣe, but wọ́n ní kéèyàn má máa fi èèyàn ṣàgbẹ́kẹ̀lé, but to be honest with you, ẹ̀yin ni lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ni àgbẹ́kẹ̀lé mi báyìí.
Ṣé ń gbọ́?
Báyìí lọ́wọ́ tí mo wà, mi ò mọ bẹ́ ṣe fẹ́ help mi kẹ́ bá mi sort gbogbo kìíní out. Mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín because mo ti try láti ṣe running round, running round. Owó iṣẹ́ kejì tí mo sọ fún pé mo ṣe, tax tó yọ nínú owó yẹn gan lásán, ó better gan kéèyàn má ṣe, kí n má ṣiṣẹ́ yẹn gan rárá. So gbogbo ẹ̀ ti dí. Mi ò mọ, mo mọ, mi ò mọ, I don't know what else anymore than pé kí n sọ fún iṣẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé mo sọ fún pé lady yẹn ó fẹ́ travel. Tí party máa ti kọjọ́ 2 àbí 3 kó tó dé padà. So ni mo ní kí n sọ fún yín, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ kẹ́tẹ̀ owó tọ́lọ́mọ mi lára, ẹ wọlá Kaaba mọ́ mi lára, ẹ wọlá Safat Marwa tẹ̀sà, ẹ wò mọ́ mi lára, ẹ wọlá Mọ̀dínà náà tó ń jórúkọ yìí, ẹ wò mọ́ mi lára. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ dà pé kí n bẹ̀ yín kí pé kẹjọ ẹ má jẹ́ kójú tì mí o. Ẹ ti ń support mi wá látijọ́ yìí, ẹ jẹ́ kójú tì mí. So eléyìí gangan ni the main support. Ẹ̀yin, you are my only hope lẹ́yìn Ọlọ́run.
Ìgbà tó fẹ́ gba jewelry party nìyí o.
Because I don't know what to do anymore. Mo try láti ṣe, kò tẹ̀ sí. Mi ò dẹ̀ mọ bó ṣe ń béèrè owó lọ́wọ́ èèyàn. Mi tẹ̀lé n bá dẹ̀ béèrè, tó bá lọ ní kò sí, tó bá yá, wọ́n tún máa máa sọ káàkiri ní wípé ó ń yáwó nígbà party ẹ̀. Ṣó ti yé yín? Ẹ̀hẹ̀n. Òun ni mi ò ṣe fẹ́ kọjá àyè mi. Ẹ jọ̀ọ́, so tẹ́ bá ti gbọ́ message mi.
Alájà.
Naam.
Ṣégbà tó fẹ́ ṣe party ni tó bá ti fẹ́ gba gbèsè, Mẹ́kà àti Mẹ̀dínà àti Jerusalem ló máa fi ń. Alájà, nǹkan tó fi wọlé sí yín lára nìyẹn. Kàbá ló fi wọlé sí yín lára.
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣe o. Ṣebí gbogbo yín gbọ́nsìn tó ń bẹ̀bẹ̀, tó fi Mẹ́kà àti Mẹ̀dínà bẹ̀bẹ̀, ó wá sanwó tó jẹ. Ṣó dá báyìí? Kó dáa. Mo mọ̀ pé nǹkan tálájà gbọ́ nìyí tó fi ṣàánú ẹ̀. Alájà.
Mo ń gbọ́ náà, mo ń gbọ́ yín mà.
Gbogbo ìkólọ yín lọ́lọ́run máa dá padà fún yín.
Àmín, àmín.
Á sanwó yẹn.
Àmín, àmín.
Mo ti kọ́kọ́ sọ síwájú bí ẹ̀gbọ́n mi ìgbà tí mo bẹ̀rẹ̀ show. Àǹjọ̀nú ni gold, ò lè jẹ gbèsè ẹ̀ kó nísinmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí bí àrà ṣe wà yẹn, ó há, kò lè nísinmi.
Bẹ́ẹ̀ni.
Àǹtí, ṣe fẹ́ gbọ́? Nǹkan kan á sọnù lára wọn ni tó máa fi dí gold yẹn.
Àmín.
Gbogbo wọn, ẹ lọ kọ sílẹ̀. Nǹkan kan máa sọnù ní, ẹ lọ bí anybody. Ṣe pé mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan pé spirit ni gold?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á lose nǹkan kan tó máa dí owó yẹn.
Àmín, àmín, àmín.
Ó ti ta ni, alájà, ó ti ta ni. Tí ò bá ta, á ti kó fún yín. At least ó ti fi ṣe party tó fẹ́ ṣe, ó jẹ́ kó lè kó padà fún yín.
Ṣẹ́rí, ó ti mọ̀ ń pọ̀ wọ́n ní ṣe nǹkan rí láyé mọ́. Ó ti mọ̀ wípé 11,000 ti wà lẹ̀, òun ti jẹ́ gbé eléyìí náà, ìwọ̀nba tó kù òun ò fẹ́ san ló ṣe dá gbogbo àrà tó dá. Àmọ́ máa ń sọ gbólóhùn kan, ọkàn mi ò tètè mú gbólóhùn yẹn ni.
Ó ní lẹ́yìn 40 òun ò tún ṣe nǹkan mọ́. Mo ní yé sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ ní ṣe nǹkan mọ́ láyé.
So ó máa ń sọ yẹn.
Ó máa ń sọ. Ó ní lẹ́yìn 40 tóun ṣe yìí, òun ò tún ṣe nǹkan mọ́. Àṣọ fẹ́ palẹ̀ mọ́, ó fẹ́ palẹ̀ mọ́ gbogbo nǹkan kó sá lọ ni.
Kó sá lọ ní.
Yes, mi ì tètè fura.
Ẹ̀yin ò dẹ̀ fura.
Mo tún máa ń gbàdúrà fún pé ó tún ṣe nǹkan tó ju 40 lọ. A kò ní ṣe mọ́ lóòótọ́, torí òun náà ló fẹnu ara ẹ̀ sọ. Ó ti gégùn rẹ̀ lórí, kò tún ṣe nǹkan rẹ̀ mọ́.
Àmín Jésù. Àmín.
Kò tún ṣe nǹkan rẹ̀ mọ́ o.
Àmín.
Nǹkan rẹ̀ ò tún dún nínú ilé wọn mọ́.
Àmín, àmín Jésù.
Ẹ wo, mo fà á lọ́lọ́run lọ́wọ́.
Alájà.
Nǹkan tí mo fẹ́ sọ.
Alájà.
Yes ma, naam.
Ayé máa pe Kútọ́nù o. Ṣé káwọn olórí burúkú tó máa ń jẹ gbèsè báyìí, alájà? Alájà, ọ̀dájú ni wọ́n o. Ṣẹ́rẹ́ tó pè yín lẹ́ǹkan yẹn tó ní kẹ má béèrè owó, kẹsà kẹdákẹ́, ìyẹn náà òótọ́ lè wà ní ọ̀rọ̀ tó sọ o, alájà.
Dáadáa dáadáa.
Alájà, wèrè lọ́fín pọ̀tì wèrè o.
I know.
Mo mọ̀ pé mùsùlùmí ní yín, alájà, ẹ ṣe ká o. Gbogbo ẹni tó bá jẹ yín lówó lẹ fẹ́ lọ fọ̀rọ̀ wọn lọ. Ẹ gbọ́dọ̀ jọmọ Kútọ́nù lásán, alájà. Ẹni tó jẹ yàn 14 million, ó ti pààyàn sára, ẹ mọ̀ ni ó ti pa ìtorí ẹ strong ni. Ẹ mọ̀ gbogbo sleepless nights tẹ máa ní ni, alájà. Ẹ mọ̀ gbogbo nǹkan tó máa ṣe yín bẹ́ẹ̀ ṣe wà yẹn ni. Bẹ́ẹ̀ bá rìn, ìrònú yẹn lẹ máa rò. Ẹ lè ṣe nǹkan dáadáa. Alájà.
Naam.
Ṣe rí tọ́rọ̀ bá ti di báyìí, èèyàn máa ń gbé Mẹ́kà sẹ́gbẹ̀ẹ́, èèyàn máa ń gbé Jerusalem sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kílẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Alájà.
Mo ń gbọ́ yín mà.
Ẹ jẹ́wọ́ ọmọ Kútọ́nù fún.
Mo ti gbọ́. Kò sí wàhálà.
Alájà, eléyìí ò ready láti sanwó. Ọ̀dájú ni. Ẹni tó lè sọ fún yín pé lẹ́yìn 40 òun ò ní ṣe nǹkan kan mọ́, ìtorí ẹ̀ ló ṣe fún ni ò ṣe fẹ́ sanwó tó jẹ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ̀ pé òun ò lè bá wọn ṣe rere láyé mọ́ ni ò ṣe fẹ́ sanwó yìí. Ó dẹ̀ máa sanwó yìí o. Ó máa sanwó yìí kó tó má ṣe rere mọ́ o. Kò sẹ́yìn tó kàn.
Wàláì.
Tẹ́ bá ti jẹ gbèsè kiri kiri yẹn lẹ́ máa ní mi ṣe nǹkan mọ́, mi ṣe nǹkan mọ́.
Mo sọ fọ́lọ́run, gbogbo àwọn ẹni tí wọ́n yí kẹ̀, gbogbo wọn bá sunkún, wàláì tàláì. Gbogbo.
Àìná òrosùn, wo pain tó wà ní ohun alájà yìí tó fi ń sọ̀rọ̀. Lọ sanwó yẹn o. Tó bá sọ́nà, àwa iná la máa ṣe ṣó pé ó ti san o. Lọ sanwó yẹn. Alájà, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kẹ́ tó máa lọ. Ẹ fi ọkàn yín kẹ́ fi sọ gbogbo nǹkan tó wà lọ́kàn yín kẹ́ tó máa lọ.
Mo sọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń gbèlè lẹ́yìn, bójọ́mọdé ni bójá gbà ni, ẹrù tí òyìn ṣe tiwọn tí wọ́n gbé lórí gẹ́ngẹ́ yóò, ẹrù yẹn ó wọ̀ wọ́n lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àwọn náà sọ orú nǹkan tí mo sọnù yìí, bó jẹ́ mi ni wọ́n sọnù nínú ilé wọn, wọ́n sọnù ní agbára tọlọ́run, torí èyí tí ò kàn wọ́n tí wọ́n ń dá sí, tí wọ́n mọ Genesis, tí wọ́n mọ ibi tó ti bẹ̀rẹ̀ kúrò, tí wọ́n wá gbé dání tán ní pé àwọn fẹ́ mọ gbìjà onírọ́, gbogbo wọn ni ègún yóò gbogbo aburú ilé ayé yóò máa ṣẹlẹ̀ nínú ilé wọn.
Àmín. Àmín Jésù. Àmín Jésù.
Àìná aburú ti bá òun gbé, ó ti bá jókòó, kò tún ṣe nǹkan rere láyé mọ́.
Àmín Jésù.
Bá pín ire, gbogbo àdúrà tán bá ń gbà ní orí ilẹ̀ ayé yìí, ọ̀kan ò lè bá ìná ṣe mọ́.
Àmín Jésù. Odindi 28, odindi 28 million. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé dandan ni? Àwọn tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ ṣakọ sí, àwọn tí ò lè bá yín pàdé láyé, ṣọ́ fi ṣe yín ni? Ó máa sanwó woman yìí o. Ó máa san o. Sọrí pé pain lobìnrin fi ń sọ̀rọ̀. Ó máa san o. Gbogbo ìtẹ́ ń pè kiri tẹ́ sọ pé o ti sanwó yẹn, o ò lè sanwó kó máa pè kiri pé.
Gbogbo àwọn ẹni tán sọ pé ó ti sanwó pátápátá ni wọ́n jẹ́nu ìyá náà.
Àmín.
Nígbà tí ìpọ́njú bá dé, àwọn náà gbọ́mọ sí nǹkan ńlá sọnù nínú ilé wọn. Àwọn náà káwọ́ sórí, wọn fẹsẹ̀ janlẹ̀, wọn ní rómi ẹkún.
Àmín Jésù.
Wọn dẹ̀ ní rẹ́ni gbọ́ wọn láṣẹ tọlọ́run lọ́lá kábà tí mo lọ, mo fọwọ́ kàn ká gbogbo ìgbà tí mo bá lọ Mọ́kà lọ́lọ́, mo fún mi ní orí àǹfààní àti fọwọ́ kàn kábà àti béèrè gbogbo nǹkan tó bá wù mí. Ẹni burúkú mọ rẹ̀, ẹni rere náà sì mọ rẹ̀. Kò dìgbà tí mo bá júwe ara mi.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn táwọrọ̀ ọ̀gbẹ́, ẹni bí ni wọ́n, kíyàn yẹ̀ wọ́n wò dáadáa. Àìná ò tún bá wọn jẹ nǹkan rí mọ́.
Àmín Jésù.
Ó ti di gbére fún, ó ti dàrínà kó tún dojú àlá kóun torí nǹkan rí pàdé.
Kódà tí ò ń ṣe 1,000, £14,000, ah ah, 28 million. Alájà.
Náà.
Mo bẹ̀ yín ni, mo fi Kaaba bẹ̀ yín, ẹ má ta gbèsè mọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá tiẹ̀ máa ta, because àwọn kan wà níbí báyìí tó ń sọ̀rọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Obìnrin kan sọ pé bí Australia bí Australia máa ń post gold sí fóun.
Ah, ìyàn mi lọ́stra ni. Ah, ẹ wọ lady yẹn náà, bá mi ṣàdúrà pé gbogbo ẹ bá mi ṣàdúrà fún wọn. Àwọn èèyàn ni mi ò rí wọn rínú ayé, àmọ́ máa ń ṣe bí ẹni tá à ń ríra bí tọmọ tìyá ni. Wọ́n support mi, wọ́n rajà lọ́dọ̀ mi, wọ́n fún mi ní customer, wọ́n fún mi ní everything.
Àwọn náà ti sọ, obìnrin Austria yẹn, wọ́n ní ẹ máa ń post gold fáwọn, pé kò ń ṣe fake gold lẹ́ńtà, pé gold tuntun lẹ́ńtà. Wọ́n sọ, wọ́n ti kọ́ sí.
Tí o bá sí, máa sọ fún yín pé máa order fún yín ni, mo máa order fún yín ni mọ̀nàkàyè, mo dẹ̀ máa lọ fowó mi order wá ni.
Ṣé wà lórí Facebook ní àbórí Instagram? Kí ló kọ page yín?
Mo ẹ Wac Fashion ni lórí Instagram, mo dẹ̀ wà lórí TikTok náà.
Kí ló kọ?
Ajia Medina.
Kí ló kọ kí ni?
Ajia Medina ni orúkọ mi. Mo máa send everything sí yín.
Ẹ polówó ara yín. Mo fún yín láǹfààní kẹ́ polówó tẹ̀ sanwó fún. Ẹ polówó tẹ̀ sanwó fún.
Yes ma.
Ẹ polówó tẹ̀ sanwó fún sẹ́, ẹ polówó ara yín káwọn èèyàn gbọ́ yín, kán bá yín rajà.
Okay, Wac Fashion, Wac Fashion ní page mi lórí Instagram.
Ẹ spell ẹ, Wac Fashion wo?
WAC Fashion.
Okay, WAC Fashion, okay.
Yeah, òun lorúkọ mi. Orí Insta, TikTok mi, Ajia Medina, Ajia Madina, Ajia Haggia, Ajia Madina, Madina, orúkọ mi nìyẹn lórí TikTok. Ah.
Ẹ pẹ̀lẹ́ alájà, gbogbo nǹkan lọ́yìn lọ́lọ́run máa dá padà. Ṣé ti gbọ́? Má bá yín fi kíní yín sórí wall mi káwọn èèyàn patronize yín, ṣé gbọ́?
Ẹ ṣeun.
Èmi náà láwọn èèyàn, best ọ̀rẹ́ mi tajọ ṣe kékeré, gold ló ń tà. Ọ̀rẹ́ Naomi ní Canada, gold ló ń tà. Kẹ́mi Olówó fẹ́ láàbúrò mi ní Amẹ́ríkà, gold ló ń tà. Nísì, gold ló ń tà. But àpolówó, àwọn èèyàn patronize yín, ṣe gbọ́? Ẹ kàn wà careful náà ni o, kọ́ má sọ pé àwọn rí yín lọ́dọ̀ BJ o. Mi ìmọ̀ wọn rí o, mo kàn ní kẹ́ polówó ni o. Kọ́ má ní BJ ló polówó yín, kẹ́ má lọ, ẹ má tà wín o.
No, àwọn ètò tó sí mọ́.
Alájà, ìpẹ̀lẹ́, my prayers are with you, ṣe ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ ya mi.
Ọlọ́run á dákò lọ yín padà, á dákò lọ yín padà, ṣe ti gbọ́?
Àmín, àmín.
Màá pè yín tá a bá ṣetán, ṣe ti gbọ́?
Ok ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ọlọ́run á bá yín fọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Ẹ pẹ̀lẹ́.
Àmín, àmín ma.
Ẹ ṣé wọn.
All right.
Yes,
later, yes. Bye.
But ẹ jọ náà, jẹ gbogbo àòtọ́ ni ìgbà náà.